Bàbá sí Báyọ̀ Adébánjọ àti pàdé rí gbogbo ọ̀rọ̀ lọ́dà Àwùjalẹ̀. Mo fà yín lẹ́sẹ̀ ńjọ́ náà. Mo ní ẹ̀yin jẹ́ kan Samuel Dokotri, mo pè é mẹ́fà tí ẹ lọ sí Winneba tálá tí Awólọ́wọ̀ ẹ tiẹ̀ lọ kọ́ bí ẹ ṣe sọmọ ogun àbẹ́ ta ló tún náà sí ebi kan nu iná ni mo forúkọ bọ̀dá sí ọmọ Ìjẹ̀bú náà ní Awólọ́wọ̀ tí kò bá wọ̀ ló wà nínú ilé ẹ̀jẹ̀ ẹgbẹ́ kànga. Ìwọ ló lọ sọ fún Awólọ́wọ̀ pé ẹ ta kó sínú rẹ ti fi ya jẹ́ àpò. Nígbà tí pọ́lísì wá tó fẹ́ yọ ẹlẹ́ Awólọ́wọ̀ wọn bá kankan ẹni tó sọ bò ló fi kú. Ìwọ̀n abala lè sọ̀rọ̀ fẹ́yìn ọmọ Yorùbá wọn níta bá ti sọ náà lẹ́sìn lọ́sùn pé tálà sí ló fẹ́ ṣe. Ẹ dákun, mi ò sọ pé kíní o, ṣùgbọ́n ẹ fi wálẹ̀ dẹ̀dẹ̀ndẹ̀ ikú dẹ̀dẹ̀ tani òjòrè àwọn bá a fẹ́ bá a fẹ́ á bá a fẹ́ bá a fẹ́ á. Ṣùgbọ́n a ní àǹfààní láti túlẹ̀ wa ṣe. A sì wọ́n pọ̀ pẹ̀lú Buhari náà. Ebe yẹn ní a bá sọ̀rọ̀, bàbá bá sọ̀rọ̀ ní bá sì bá sọ. Afẹ́fẹ́ ti fẹ́ o, àrífọ̀ ẹ̀jẹ̀. Ṣùgbọ́n pẹ́ yá ó lọ kí ló fi orúkọ lẹ̀. Yẹn ti ń gbá bàbá jáde ní lásán o. Yẹn ti ń gbá nígbà tí Ọbásanjọ́ àbẹ̀ tó ti gbé kò ṣe kinní yìí fún wa. Ṣe ó sì jẹ́ kan ló wa. Mo dúpẹ́. Ẹ yóò dá fún ìtumọ̀ lọ́lẹ̀.